Ìròyìn yàjóyàjó láti ìkànnì Jígí Alára 24, mò ń ròyìn ní ẹ̀ka ìpínlẹ̀ Èkó. Ilé-ẹjọ́ rán ọ̀gbẹ́ni kan lẹ́wọ̀n oṣù 6 fún ẹ̀sùn jíjí iṣu ẹyọ 3 gbé o. Arákùnrin kan tó ń ṣiṣẹ́ alumíníọ̀mù tó ń gbé ní Òkìnnì ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Sunday Ejoh, dèrò ọgbà ẹ̀wọ̀n fún oṣù 6 gbáko ní ọjọ́ Ajé ní ilé-ẹjọ́ Májísíréètì Àgbà ní Òṣogbo nítorí ó jí iṣu ẹyọ 3 gbé. Ejoh, ẹni tó dúró ní iwájú ilé-ẹjọ́, Ọ̀gbẹ́ni M. Ọlátúnjí, ti fi ẹ̀sùn kan arákùnrin yìí pé ó jí iṣu ẹyọ 3 gbé, èyí tí iye rẹ̀ jẹ́ 3,000. Agbẹjọ́rò tó ń ṣojú ẹjọ́ náà, Ọ̀gbẹ́ni Jacob Akíntúndé, sọ wípé Ejoh lọ́jọ́ 22 jí iṣu ẹyọ 3 gbé tí iye rẹ̀ jẹ́ 3,000, èyí tí í ṣe ti Ọ̀gbẹ́ni Olúwọlé Dúrójayé. Agbẹjọ́rò ṣàlàyé wípé iṣu tí wọ́n jí gbé, àdá àti bàtà tí wọ́n bá lọ́wọ́ ẹni tí wọ́n fẹ̀sùn kàn, ó ní gbogbo rẹ̀ pátápátá ní ẹ̀ṣẹ̀ tó sì ní ìjìyà lábẹ́ òfin Section 390 ti Òǹkà Ọ̀daràn Cap 34 Volume 2 Òfin Ìpínlẹ̀ Ọ̀ṣun ti Nàìjíríà ọdún 2002. Ẹni tí wọ́n fẹ̀sùn kàn kò ní aṣojú kan tí ò bá ṣojú rẹ̀ nílé-ẹjọ́ bí kò ṣe pé ó ń bẹ̀bẹ̀ wípé òun jẹ̀bi, ebi ló sún òun débẹ̀, ebi ló lé òun débi ìwà ìbàjẹ́ yìí o. Ó sọ fún ilé-ẹjọ́ wípé ebi ló ń pọ̀ òun, òun sì ní ẹbí nílé. Lórí ìjẹ́jọ́ náà, adájọ́ Ọlátúnjí rí i pé arákùnrin náà jẹ̀bi, ó sì rán an ní ẹ̀wọ̀n oṣù 6 tàbí kí ó sanwó ìtanràn ẹgbẹ̀rún 25. Ọlátúnjí tún pàṣẹ wípé kó dá iṣu tó jí kó padà fún ẹni tó ní iṣu. Tó kì í dùn kó pọ̀. A ní rí jù báyìí lọ ní abala ìròyìn yàjóyàjó láti ìkànnì Jígí Alára 24 títí di ìgbà mìíràn tá ó fi àtayọ̀ pàdé. Ẹ má gbàgbé láti subscribe sí ìkànnì yìí. Orúkọ tèmi ní Abímbọ́lá Olúwatósìn Ọ̀dẹ́mọ̀. Tó ire o, ire lójú owó ń rí.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.